Bàtà àwọn èèyàn ń gbé bá mi pé ẹ kí n fèsì, wọ́n ṣe báwo ní rárá rárá rárá, ẹni ó sọ̀rọ̀ kò lógo.
Ẹni tó bá tún bú sọ̀rọ̀ yálà ìyá bàbá lábàbá rẹ̀ dá ó bẹ̀rẹ̀ látòrí mùdírù àti gbogbo ẹ̀yìn ìjọba kéwù rẹ̀, ẹni tó bá tún mẹ́nu lọ́la làjí àgbà, wàláhì tàláhì, wàláhì tàláhì, wàláhì tàláhì, gbogbo ń dàbò láti.
Àwọn bàbá tí wọ́n sọ professor tán wọn pé ẹ tẹ́ ẹ bá tún sọ kíní kan, á tu gbogbo ń tà ń bò, gbogbo ń tà ń bò yẹn, àwọn èèyàn fẹ́ gbówó lẹ̀ báyìí.
Wọ́n tó bá jáde oní bàbá wa Alájí àgbà oníkò tó ẹsẹ̀ bàtà ṣe kàdà ó tọ́ ni kò sí rọ́mẹ̀ torí nù tà Alájí àgbà àbọ̀ ọ̀sáwó.
Ní pé gbogbo ẹni tí ń bá ń bú bàbá Lágége kọ́ la máa fọ èsì fún. Yóò máa wá dùn, yóò máa wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kọ́dà àwọn jákèmọ̀ náà fún wa lésì. Ìdí nu tí mo fi ní gbogbo ẹni ó bá bú bàbá Lágége nǹkan la fèsì. Gbogbo ntọ́ bá wù kíkọ́ wọ́ wí àgbéyẹ̀wò, àmẹ́ni ọba lógo tàbí pé wọn náà ń bẹ́ ń fìdí ọ̀ ń bẹ́ ń ta o. Ẹ̀hẹ́n, bọ́ ọba nanu ń bàbá Lágége, á fún ọ lẹ́bùn tòró. Gbogbo ọ̀rọ̀ náà kọ́ lè yàn fèsì, gbogbo ọ̀rọ̀ ló lésì, àmọ́ kì í ṣe gbogbo ọ̀rọ̀ ní èèyàn fèsì rẹ̀. Ebi abadé nísìnyí, gbogbo ẹni ọba bú bàbá Lágége, á kọ́ gbé yẹ̀wò ká tó fèsì fún un. O ti bá wọn, a máa a ṣe a ṣàyẹ̀wò. Ọ̀rọ̀ ti débi ká máa ṣàyẹ̀wò, káyọ́ máa wá pè wá ń wèrè. Ọ̀gbọ́ wọ́n máa pè wá ń wèrè. Àwọn Yorùbá wọn á pé ẹni tí ń wẹ̀ lọ́wọ́ tí wèrè wá kó aṣọ rẹ̀ tí ń sá lọ, ó wá jáde ńléwẹ̀, wá ń lé wèrè kì ní òhò. Wọn ní òun tọ̀ òun náà ti di, wọn ní ẹ má wulẹ̀ léwèrè má òun lókùn tí ẹ lè. Ìdí rẹ̀ tí mo fi ní wípé àfi kákọ́ máa ṣàyẹ̀wò ẹni ó bú mùdírù bóòlù ń tọ̀ ń wọ̀n. Àfi investigation. Ẹni ó bú mùdírù, ìjẹ́ni náà ní ipa láyé tá à ń lò lọ́wọ́ yìí. Ẹni ó bú mùdírù, ìjólógo tí ń lò lọ́wọ́, tí a máa kó lógo ni bàbá Lágége. Ẹni ó bá wá bú wọn, ìjólógo. Tá a bá wá rí i pé ó ń tọ̀ wọn ò lógo, kò sì nípa láyé tá à ń lò yìí, kò sí nínú ìràwọ̀ tí ń lọ lóde òní. Ọ̀gbọ́, kò sínú ìràwọ̀ tí ń lọ lóde òní.
Bàbá mùdírù sì ní ìràwọ̀ tí ń lọ.
A ìràwọ̀ tó wà lókè lókè yẹn tí gbogbo ayé ń wò.
Wọ́n tún wá ń produce ìràwọ̀.
Ìràwọ̀ bàbá Lágége náà ní ń bẹ lókè báyìí lónìí. Gbogbo kó wá ń tẹ̀lé ni. Ẹni tí ó bá wa nanu múru bàbá Lágége, àwò ń tọ̀ ń kí lọ́wọ́n, ìjọ káhá, ìjọ kúnwọ́, ìjọ kúnnu, ìjọ kúnjú, ìjọ kúnníjẹ yẹn. Tá a bá wá rí i pé kò sí nǹkan kan nù tá a wí, ó ti wá wọn, á wàá fi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ láti má fọ èsì fún un ní ti torí wípé bàbá ní á fọ èsì, àwa náà wà á dàbí ẹni tí ò lógo.
Táwa sì lógo.
Ẹ̀hẹ́n, iná ni pé gbogbo ẹni tí ń bá ń bú bàbá Lágége kọ́ la máa fọ èsì fún. Ọgbọ́, ẹlòmíín náà ń bẹ tọ́já sí wípé ó wúra rẹ̀ nínú ayé tọ́wà yìí wípé bóun ṣe ń lò yìí, òun náà fẹ́ lo ránà. Yóò wá wo ta lẹni tí ránà rẹ̀ ń bẹ́ ń ta, bàbá Lágége náà ni. Ní kó wá náà fẹ́ nanú mú pé jọ́hun náà mú opportunity yìí láti fi nanu mú, èmi náà táàpù ń bẹ̀. Bírú wa yìí bá tún wá pé à ń jáde tirú eyín wọn láti máa ṣe, a máa wá upgrade rẹ̀. Inú rẹ̀ ọmọ wa dùn, yọmọ wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kọ́dà àwọn jákèmọ̀ náà fún wa lésì. Ìdí nu tí mo fi ní gbogbo ẹni ọba bú bàbá Lágége nǹkan la fèsì. Gbogbo ntọ́ bá wù kíkọ́ wọ́ wí àgbéyẹ̀wò, àmẹ́ni ọba lógo tàbí pé wọn náà ń bẹ́ ń fìdí ọ̀ ń bẹ́ ń ta o. Ẹ̀hẹ́n, bọ́ ọba nanu ń bàbá Lágége, á fún ọ lẹ́bùn tòró. Òhó gùdùgbẹ̀ ló gbé wa wọn. Ẹni ọba lógo là ń wí, á fún ń lo ògo lọ́wọ́, á fún ní ẹ̀bùn tòró. Àmẹ́ni abá wo ta rí pé kò sógo. Ọ̀gbọ́, ẹ̀yìn ọ̀gbọ́ èyí ń la sọ fún gbogbo àwọn márkàsì wípé ẹ máa ṣàyẹ̀wò. Kì í ṣe gbẹ́ni tó bá bú bàbá Lágége láàfún lésì. Lápèjúwe nísìn, ọ̀ ń lọ ní títì, ọ̀ wá pàdé wèrè tí ń jẹ búrẹ́dì lọ́wọ́ tó sì di ẹrù rẹ̀ bíi tíìdì, ń wá ń bú bàbá Lágége, kọ́ wá bẹ́ wulẹ̀, kọ́ wá lọ́jà. Tọ́wọ́ wípé ìyá wọn gbà wọn bá kó yàn, wọn ó kó ẹ̀yin méjèèjì pọ̀ náà ni. Wọ́n lọ́ máa ní ká ẹ̀mí ẹsẹ̀ wèrè ń bú bàbá Lágége ni wọ́n ní à lẹ́gẹ̀ẹ́ yẹ pé nǹkan ń ṣe wọ́n náà, ó pe à ń pè yẹn wèrè oníranjú. Tani ọba ranjú tí kì í bá ṣe wèrè? Èyí wọn ni wípé irú ọ̀rọ̀ ni fambizan kalamahu. Ẹ̀hẹ́n, ká darú ọ̀rọ̀ yìí wọn. Ìgbà táwọn èèyàn ń gbé bá mi pé ẹ̀hẹ́n kí n fèsì, wọ́n ṣe báwo ní rárá rárá rárá, ẹni ó sọ̀rọ̀ kò lógo.
Torí tiwa wọ́n gbọ́.
Ẹ̀hẹ́n, tiwa ni wọ́n fẹ́ gbọ́, ẹni ó sọ̀rọ̀ kò sógo fún un. Bẹ́ẹ̀ bí ládùúgbò rẹ̀ mi lọ́mọ. Ẹ̀hẹ́n, so bàbá tiwa di pé àbá wa ń fèsì gbígbà tíyàn fẹ́ upgrade rẹ̀ nù ni. Ìdí ni tá a fi ní sọ̀rọ̀ lérí èyí wọn. Bó ta àwọn kò sọ̀rọ̀ tá a sọ mẹ́ o ti.
Irọ́ ló ń pa. Kò sí àfa aláwo nílọrin. Tí àfa aláwo bá wà ńlọrin, orí tìrú yìí ló ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn bàbá tí wọ́n sọ professor tán wọn pé tẹ́ ẹ bá tún sọ kíní kan, á tu gbogbo ń tà ń bò, gbogbo ń tà ń bò yẹn, àwọn èèyàn fẹ́ gbówó lẹ̀ báyìí.
Gbogbo owó tá a ṣí lánàá, gbogbo owó tá a ṣí lánàá, ó ti jẹ́ 3,400,000. Àgbowó lọ́wọ́ ẹnì kankan o, àmọ́ táwọn yẹn fi mú jẹ pé tó o bá sọ, èmi tún díẹ̀ báyìí, díẹ̀ or truth, tó o bá ka àwọn afá aláwo níjọ́ táwọn yẹn wá ń bú lọrin pé wọ́n ń ṣe bọ́m̀bẹ̀, wọ́n ń ṣe àwọn bẹ̀, tí gbogbo àwọn àgbàlagbà dìde pé ẹbọ wo náà ń ṣe, awo náà ń ṣe, gbogbo àwọn tó parọ́ mọ́ lọrin lọ́wọ́ òfin padà bá wọn, wọ́n sì padà jẹ́wọ́ pé ọ́ làwọn ń pa. Tó wá tọ́sẹ́ni gbogbo kó máa pè é àjẹ́ ní ìyá àjẹ́ tó tọ́sọ́ máa yá àjẹ́ fúnra rẹ̀. Ìwọ gangan tí wọ́n ń bọ̀ ta pé á sọ àwọn tó gbé awo wọ Ìlọrin, ìlú tó jìnnà sí náà yẹn tó súnmọ́ àlùjánnà, ìlú tó yẹ sí pé àdúrà tẹ́ bá ṣe ń bẹ̀ láàrin wákàtí kan, ẹ ṣe ní odidi 100 ọjọ́ nílùú mi kó tó gbà. Èyí tẹ́ bá bẹ́ lọ́run nílọrin pé Ọlọ́run dákun ya Rabbi, kẹ́ tó gbówó lẹ́lẹ̀ kan náà lọ́lọ́run gbọ́. Ìlú yẹn ni wọ́n fẹ́ bà ló kọjẹ́, ó mọ̀ pé fẹ́ bà lú yẹn ló kọjẹ́ ni. Tí o bá lọ wáwàkúwà, tí o bá lọ ń sọ ìtàkìtàn torí pé o fẹ́ jogún gógún, wọ́n máa wọ́ daddy tiẹ̀ náà mọ́nú wọn o. Wàláhì sọ wàá kàn rí pé kò ní yẹ ẹ́ lẹ́nu. Wọ́n á gbé fọ́tò daddy tiẹ̀ náà wá tí wọ́n máa gbé ṣàkíyèsí wọn lọ́rùn. Àwọn tí wọ́n bá ṣe edit fọ́tò dáadáa, wọ́n pọ̀ láyé gan. Máa ń tọ̀ lábàá máa láyẹ kùnù tọ́lá táàbù. Ẹni bá ti ń wá tí ò sọnù káàkiri, ìdààmú rẹ̀ ó pọ̀ ju tẹgbẹ́ rẹ̀ lọ. Ọkàn jí láàárọ̀ ọjọ́ kan, ọkàn bára rẹ̀ fọ́tò wọ́n gbé níbi tó ti ń jó ní lédì, kò ní yà ọ́ lẹ́nu, ó máa lanu pé àgbá kò máa lélẹ́yìí. Ṣó ti yé báwọn? Irọ́ ló ń pa gbogbo èèyàn. Kò sí afa kankan tó jáláwo ńlọrin. Tí aláwo bá wà ńlọrin, a jẹ́ pé orí irú wọn yìí náà ti bẹ̀rẹ̀, orí irú wọn yìí náà ti bẹ̀rẹ̀. Ẹjọ́ láàdọ̀. Hello, morning, how are you? Saheed, ẹ ìwọ gbé yẹn, gbé yẹn, gbé yẹn. Ó yẹ níṣọ níṣọ níṣọ. Orí irú wọn yìí náà ti bẹ̀rẹ̀. Tí wọ́n bá sọ pé aláwọ̀ wà ńlọrin, irọ́ ló ń pa. Mo dí ààrẹ owó ti wà nílẹ̀ táwọn ẹ̀fẹ́ bùn wọn. Wọ́n ní tó o bá sọ, wọ́n ní kí n sọ fún wọn pé máa lè ní ọ. Wọ́n ní tó o bá sọ àwọn aláwo tí ń bẹ ńlọrin, wọ́n ní kí n sọ fún wọn pé ọ ìṣọmọ ọkọ Ìlọrin, wọ́n gbé ọ wá fẹ́ wọn bẹ̀ ni. Wọ́n ní tó o bá sọ àwọn àfáà tí tó o bá dáwọ́ bo irọ́, tó o bá mọ òdodo, tó o bá dáwọ́ bo, àbí tó o bá gbé lọ́lọ́ ń pa, ìwọ gbé jáde wò, gbé àwọn àfáà aláwo tó mọ̀ jáde. Torí pé ọ̀rọ̀ anábì ni o, man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fa bilisanihi, fa in lam yastati' fa biqalbihi, dhalika ad'aful iman. Tó o bá mọ̀ tó o sọ, o ṣàbòsí Ìlọrin, o ṣàbòsí rí ara rẹ, o ṣàbòsí mímọ̀, o ṣàbòsí inú ilé tó ń pariwo pé inú ilé yẹn ló ti jáde yẹn. Owó sì ń lọ náà ni o. Èmi gangan fúnra mi, mi náà fowó sí o. Ṣó ti yé? Tó o bá sọ àwọn aláwo tí ń bẹ ńlọrin yẹn, ṣó ti yé? Owó ti wà ńlẹ̀ fún ọ. Ṣó ti yé? Gbogbo ẹ̀yin bàbá náà tí ẹ̀ ń gbìjà lọrin, ẹ lọ interview rẹ̀, torí pé ó ti mọ̀ òdodo bí ẹni tó sọ pé òun mọ ẹni tó pa ìyàwó òun, tó gé sínú pọ́ọ̀tù, tó sè é lọ́bẹ̀, tó fi jà sí jẹ́, nítorí pé owó tí ò wá rówó tẹ́ni ẹ̀ dẹ̀ rí tí ò wá tú àṣírí ẹni ẹ jáde, ṣẹ́rí pé ó bu ọ̀daràn mọ́lẹ̀ nìyẹn. Ẹni tó bá mẹ́ni tí ń ṣàwó nílọrin náà láàfà tó sì mọ́, tó wá lòun bo kinní kan torí kinní kan, ẹni kò ní dáa fẹ́ nìyẹn o, torí òdodo tó wá ń fọwọ́ bo òdodo mọ́lẹ̀. Subhana rabbika rabbil izzati. Mo retí fídíò àfa náà jáde wá tú àṣírí yẹn, á nídìí àṣírí yẹn, torí pé tó o bá ti sọ, á jẹ́ sí pé gbogbo àwọn tí wọ́n àlẹ́jì lọ́rin, á jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọnù. Ìjọ títa Ọlọ́run jáde tó ní wọ́n ń ṣe bọ́n lọ́rin, ọwọ́ òfin pé àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, dókítà kan, ẹ lọ tún wọn ká, àwọn náà lẹ́nu jọ́ mẹ́ta yìí wọ́n padà bọ́ taka. Èyí tí wọ́n wá ń sọ yìí, ọmọ inú ilé ni wọ́. Gbogbo àfa aláwo tó bá mọ̀ sọ́jáde. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.